Tó ṣẹlẹ̀ lẹ́dọ́, àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ò ní gbà.
Ẹjọ́
Foundation gan ni ẹja kọ́kọ́.
Ẹja kọ́ ba foundation jẹ́.
Kakọ́ ba Foundation jẹ́ ná, pé wọ́n wà bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n mọ́ dìlé ẹjọ́, dìlé ẹjọ́ tọ́jọ́ ìdìbò ó fi pé.
Àwọn tó sọ, wọ́n rí sọ o, wọ́n rí sọ o. Tẹ̀yin bá fojú ṣùkùnùkùn wo gbogbo náà tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé ẹjọ́ tí INEC dì mú tó ń fi fi orúkọ Jimoh Ibrahim sí kò lẹ́sẹ̀ ńlẹ̀, nítorí wípé nígbà tẹ́ ẹ bá pè mí lẹ́jọ́, kí ló kàn mí pẹ̀lú ẹjọ́ tẹ́ ń ṣe ní court? Jẹ́gẹ́dẹ́ Èyítáyọ̀ kò sí lórí ẹjọ́ tó ń pè. Jimoh Ibrahim gangan gan tó dá gbogbo wàhálà lẹ̀ kò sí lórí ẹjọ́ tó ń pè. Ẹjọ́ tó ń pè ní ẹjọ́ South West, PDP South West, pé kí court kó compel INEC kó recognize àwọn EXCO PDP ti South West torí election tó ń bọ̀ ní 2019. Kò sí nǹkan tó kan ti Ondo State rárá rárá rárá.
2016 ń bẹ̀.
2016 rárá, kò sí. Ṣùgbọ́n àti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn presidency, àwọn APC, gbogbo wọn, Buhari o, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wípé wọ́n ní plan.
Pé kákọ́ọ̀sì kan wà tí wọ́n ti ń ríra pé má wọlé ìràn lọ.
Wọ́n ti mọ̀ wípé lábẹ́ bó ti wù kí ó rí, bí wọ́n bá ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn.
Àbí Àbí ẹ̀rù Jẹ́gẹ́dẹ́?
Ẹ̀rù ni, ẹ̀rù ni, ẹ̀rù ni, nítorí pé gbogbo ibi tí Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ tó ti lọ campaign, kò síbi tá ti lọ campaign lóru, ọ̀sán gangan ni.
Tí wọn ò ti tẹ́wọ́ gbà yìí.
Kò síbi tí wọ́n ti tẹ́wọ́ gbà wọ́n.
Wọ́n ròyìn èrò lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ ta àsíá ẹgbẹ́ PDP sókè pé tó èmi ni wọ́n fà kalẹ̀ o. Wọ́n ròyìn òbítíbitì èrò.
Fún ìgbà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ondo àti pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ ti rí àwọn ẹgbẹ́ tó ń kóra wọn jọ, tó ń fara wọn jì, tó ń kóra wọn jọ.
Àwọn ẹlẹ́pẹ̀ ní volunteer lẹ́ẹ̀kan Lẹ́yìn dálága wọn.
Volunteer group tó ń fara wọn jì. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ẹni yìí ó lè ṣe àkóso ìpínlẹ̀ Ondo dáadáa, nítorí wípé text yẹ wọ́n ti rí i pé ó dángájíá láti tukọ̀ ìpínlẹ̀ Ondo. Ẹ dẹ̀ rí wípé kò síbi kankan tí ẹ ti gbọ́ wípé Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ o, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí Tí ò dáa, kò sí.
tí ò dáa.
Ọdún 7 tó fi jẹ́ amòfin àgbà ní ìpínlẹ̀ Ondo, kò síbi kankan tí ẹ ti lè rí gbọ́ wípé ó ṣe àṣemáṣe.
Tí ẹrọ̀fọ́ ti wà ní orúkọ rẹ̀.
Kò sí. Kò sí. Òun dẹ̀ ní alága, wọ́n pè ní State Tenders Board. Gbogbo contract tó wà ní ìpínlẹ̀ Ondo, òun ni alága wọn fún nǹkan bí ọdún 6. Mo dẹ̀ mọ̀ tó dá mi lójú.
Tí àwọn tó ń garanti tó fi jẹun ìkankan ò sì fọ́.
Kò fọ́ lọ́wọ́ ẹ̀.
Kò award contract.
Ẹ tá a bí ire.
Kò award contract fún ẹni tí ò yẹ kó award contract fún. Kò gbé iṣẹ́ fún àwọn tó yẹ kó gbé
Irú ẹni bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ondo sì ń fẹ́ tó jẹ́ ìpínlẹ̀ àlàáfíà.
ní Ní àsìkò tí a wà ní ìpínlẹ̀ Ondo, tí ó dàbí wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti mẹ́hẹ̀, irú ẹni tí ó máa fún gbogbo wa láǹfààní láti ṣe iṣẹ́ bó ṣe yẹ ká ṣe ló yẹ ká fún lórí ọ̀fẹ́ àti tukọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo.
tó mẹ́ẹ̀ yìí,
Torí irú ẹni bẹ́yẹ tẹ́ bá fún ní ₦1 kó fi sọ́wọ́, àmì ìdánilójú wà wípé owó yẹn kò ní dín.
Ẹ̀yin alàgbà, torí ètò yìí tá a ti ń bá a bọ̀ nísìn, ó ti ń lọ bí ó ti lé lóṣù 6 báyìí. Ẹnìkan wá sọ ń bí lára àwọn àlejò tó rí gbòòrò kan, wọ́n ní pẹ̀lú Jẹ́gẹ́dẹ́ tí èrò kò fà á lẹ́yìn, wọ́n ní àwọn inú àwọn ẹgbẹ́ òṣèlú kan ò dùn, torí pé wọ́n ní èmi modern child ni o, èmi ni bọ́ọ̀sì táwọn ọmọ school wọ̀ lọ́fẹ̀ẹ́ ni o, nǹkan nǹkan. Wọ́n ní modern child o, nǹkan mìíràn làwọn ò fi ṣe. Wọ́n làwọn sọ ọkọ̀ táwọn máa ń wọ̀, wọ́n lẹ́yìn wọn yà sọ di kabúkabú ni pé kiri wọn. Ṣé kìí ṣe pé nítorí pé ẹ ti rí pé iṣẹ́ wọn tẹ̀ wájú ní ìbínú ìfi tó báyìí?
Ọlọ́run ní fún wọn ṣe, nítorí wípé mother and child tí gómìnà wa mímí
Kéèyàn ó rù láyọ̀, kó sọ láyọ̀, kó sì má sanwó náírà.
Ẹ ó ṣe pàtàkì ní fún wa, nítorí pé ẹni tó bá kàn ló mọ̀.
Wọ́n ní kò yẹ kí mímí kò nífẹ̀ẹ́ aráàlú débi pé ńgbà tí ọmọ gbà tí tọkọ-tìyàwó tí ń kàtà ara wọn sókè tí ẹ ti wá jẹ́ tí ọmọ pé ẹbí máa lọ́fẹ̀ẹ́.
tí ń ṣeré ìfẹ́, kí ló wá dé tí ó fi di
Wọ́n tán bá ti á débẹ̀, wọ́n ní gbogbo nǹkan
Kò yé wọn ni. Ọlọ́run ní fún wọn ṣe.
Làwọn bẹ gidi náà.
Bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ náà tó fi ń wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí àti yọ ẹsẹ̀ Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ kúrò nínú ìdíje.
Kí n ta lérò ìbàjẹ́ ta lérò lè bá a ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe, nítorí wípé àwọn ọmọléèwé tó ń gun bọ́ọ̀sì lọ sí school, àdúrà ló ń gbà fún míkò. A dẹ̀ fẹ́ kírù yẹn kó dáwọ́ dúró.
Ọlọ́run ní jẹ́.
Nígbà tá a wà níléèwé, a máa ń fi ẹsẹ̀ rìn bíi kìlómítà 1 sí 2 lójoojúmọ́ àti lọ síléèwé.
Oúnjẹ kan tí wọ́n ṣèlérí fún àwọn iléèwé láti gbọ́n ti wọlé, oúnjẹ náà ní kúkú bọ̀ sí. Débi táwà pé ọmọ tó tún wọkọ̀ ọ̀fẹ́ kọ́mọ wọ̀ mọ́.
Wọ́n tún fẹ́ dá dúró nítorí wípé ẹ wo Mother and Child, àwọn tó bá lọ tó ń ṣiṣẹ́ abẹ fún ní private hospital káàkiri, San.
Wọ́n mọ iye tó bá dé.
Ṣùgbọ́n Mother and Child, kò sówó tó ń san, ọ̀fẹ́ ni. Irú yẹn ṣé ó yẹ kó dúró l'Ondo State? Ṣùgbọ́n Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ ti sọ fún wa o, ó ti fi dá àwọn ìpínlẹ̀ Ondo lójú wípé àwọn á tún jẹ́ kó gbòòrò sí àwọn ìlú tó wọ́n tí ní Mother and Child, pé wọ́n á ṣe síbẹ̀.
Tí ò tíì dé tán.
Ẹ̀yin alàgbà, kó tó di pé a parí ètò yìí, a fẹ́ jẹ́rí àwọn ìyálọ́jà ni babalájé ni o, wọn ọ̀rẹ́ ní wọ ẹ̀ẹ́dẹ́ wọn, ìyún ilé wọn pé báyìí ní lọ, báyìí ní lọ, ọkàn wọn ti á kó sókè. Gbogbo ìgbà tí Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ ti ń káàkiri gbogbo ìlú àti ìletò, ẹ fọkànbalẹ̀, inú wọn dùn, ayọ̀ wọn kún. Àmọ́ pẹ̀lú gbogbo jẹ́ ń gbọ́ lìsìn, ọkàn wọn kó sókè. Ẹ wá gbẹnu Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́, ẹ gbà sọ fún àwọn aráalé pé kí wọ́n fi ọkàn balẹ̀, iṣẹ́ tí gómìnà lọ́la tọ́ràn yín, ẹ jẹ́ fáwọn aráalé, torí mo tẹ́ ẹ kọ́ síwájú tẹ́ ẹ fi hàn mí pé láti ọ̀dọ̀ ẹni tí ẹgbẹ́ PDP tó jójúlówó fàkà.
Ẹ já gbóhùn lẹ́nu gómìnà lọ́la.
Ẹ ṣe.